MFM Radio and TV. And of course, this is where we get to hear the people's opinion on things that are going on in the country, spreading bad information and trending stories happening in Nigeria. This is where we get to hear the people's opinion, what they think about the issues going on in Nigeria. Ẹ káàsán sir, kí lorúkọ yín?
Oúnjẹ tó wọ́n yìí lọ kan sí oúnjẹ tó wọ́n yìí ẹgbẹ́ wà ṣe wọ́n oúnjẹ ló yẹ kán sọ̀rọ̀ lé lórí àti ìfowó ló yẹ kán sọ̀rọ̀ lé lórí. Ẹgbẹ́ oúnjẹ ṣe wọ́n, ẹgbẹ́ gbogbo àwọn ọmọ sùkúl náà wọn ọ̀dọ́ yìí wọn ṣe kankan, wọ́n á pariwo minimum wage. Kí la fẹ́ ṣe gbogbo yẹn fún? Ìjọ la fẹ́ ṣe gbogbo yẹn jì kò ní. Ẹ má yẹ kó fowó kún oṣù wọn, ẹ jẹ́ kí oníkálukú kò ṣe kí ni ká lọ bóyá kó máa fi owó kún bọ́lá ìfowó kún oṣù wọn díẹ̀ díẹ̀ nìyẹn. Àwọn yá kí oúnjẹ wálẹ̀, kí sìmẹ́ǹtì wálẹ̀, kí epo wálẹ̀, kí gbogbo àwọn ọmọdé bá ti ẹ bá wa ṣe bọ́jà, jẹ́ kí gbogbo ẹ̀ bá ti wálẹ̀ bẹ́ẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ á wà easily. Kò ní jẹ́ pé nǹkan máa wọ́n. Ẹ̀wọ̀n màtẹ́ táwa náà ra ìjẹ̀ wọ́n mánéjà lé nìkan lámàrà lé nìkan lámàrà lọ́la. Ẹni ẹ̀ wá wò ìjọ la fẹ́ ṣe ìyẹn jù ẹ tó ṣẹlẹ̀ nìyẹn.
Alright, so nǹkan tó ń try àti sọ ni pé instead pé kán máa sọ pé àwọn fẹ́ fowó kan tún kọ́ wulẹ̀ stabilize your economy, kí gbogbo ẹ̀ wà, kí gbogbo ẹ̀ wálẹ̀, kí gbogbo ẹ̀ wálẹ̀, gbogbo tá a ra everything.
Kó gbogbo ẹ̀ wálẹ̀, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni sir.
Yes, sir.
Kí lorúkọ yín máa, iṣẹ́ wo lẹ dẹ̀ ń ṣe?
Orúkọ mi ni Elizabeth Ọ̀dẹ́dọ̀kun. Fọ́tò ni mo ń yà. Àwọn ọ̀rọ̀ fọ́tò mo tẹ̀ sí gbé ẹgbẹ́ kan torí pé èèyàn orí èyí iṣẹ́ èèyàn orí ṣe mọ́, ebi sì ń pa wá, àjẹjẹ ẹ̀mẹ́ta mọ́ lójúmọ́. Ẹ kí ló dé? Gàrí gbà ní ìgbà gàrí ọ̀gá tó lè rí mu wàhálà ni. Nígbà tá a rí owó ra gàrí, àrówó ṣiṣẹ́, kí ni gbogbo yẹn? Ebi ń pa wá sọ́dí bàbá wa kú tán tí gbogbo ìlú yòrò nínú ìjọba tó rí sí wa. Ẹ́ ebi ń pa wá, ọmọ rẹ̀ wá ò ní lójúmọ́ wá nǹkan tipátipá náà fi rí jẹ. Ọmọ mi ò jẹ́ ń lọ skul. Ẹ́ àwọn tá a tún jẹ́ àwọn òbí gan, agbára káká lábí fi nǹkan banu lójúmọ́. Ebi ń pa wá o, ebi ń pa wá. Bá wa wá sọ̀rọ̀ oúnjẹ ni. Tóúnjẹ bá ti kúrò ní ìṣẹ́bùṣe, oúnjẹ ni pàtàkì. Oníkọ́ bá wa mójútó, oníkọ́ bá wa mójútó. Ebi ń pa wá. Ẹ̀wọ̀n tí rice wí, èló ni wọ́n ń ta agolo rice tẹ́lẹ̀? Gàrí, ta ló ń jẹ gàrí? Ta ló ń jẹ gàrí tẹ́lẹ̀? Ẹ wo láfún àwọn kóńgò kan nísìn, ó ti di 1,200, 1,200 ni wọ́n ń tà. Ta ló ń jẹ láfún gan? A mọ̀ pé nínú wa tá a bá jẹ láfún, láfún ló wá di kìnní àtẹ̀kù wá rówó rà. Wọ́n ṣiṣẹ́ ṣẹ́ wá dàbí ọ̀lẹ. Àwa ṣọ́ọ̀bù ní látàárọ̀ ní ìsinmi ìpa kankan. Ṣé bí ayé lèèyàn wá o? Ẹgbẹ́ ẹ bá wa sọ fúnjọba ó, ebi ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tẹ̀ bá rí títí tó bá rí tó ṣubú lulẹ̀, ebi ló pa á. Ebi ni, kò sí nǹkan míì o. Kọ́ bá wa wá nǹkan míì, kọ́ bá wa wá solution sí. Ebi ń pa wá, kókó tá a rí nìyẹn. Ebi ń pa wá Nàìjíríà, ebi ń pa wá. Kọ́ bá wa wá kókó nǹkan ṣe sí lọ́rọ̀ lọ́lọ́jẹ́ dé yìí. Tó ń jẹ́ bá wálẹ̀, tí gàrí wálẹ̀, tí rice, ẹ̀wà funfun, ta ló ń yà sẹ́wà funfun tẹ́lẹ̀? Ta ló ń yà sẹ́wà funfun? 3,500 ló ń ta kóńgò lánàá lánàá. Bó ṣe wù mí jẹ́ tó ń lè rà á, tọwọ́ ti wọ́n jù, ó ti wọ́n jù. Bó mélòó lọ ní ìsìn yọ̀ọ́ ra ni. A kàn pariwo pé kò fowó kún, kò fowó kún ni. Nǹkan kan nílẹ̀ náà láàmú ẹ̀rà. Ẹ̀rọ ẹgbẹ́ òṣìṣẹ́ tó bá ń gba 20,000 lóṣù tó ń lọ ra tó ti jẹ gbèsè lẹ́ẹ̀kọ́ tó ti pé 20,000 tẹ̀ lọ́wọ́, ṣé 20,000 lẹ́ẹ̀kan mọ́? Ẹ bá wa sọ fún ìjọba, ebi ń pa wá, ebi ń pa wá o.
Irú àwọn ẹni ìsìn ₦1 10 kọ́bọ̀ láti bẹ̀rẹ̀ ṣé ₦1 10 kọ́bọ̀ lẹ̀ satisfy wa. Èmi ò ń
Ẹ káàárọ̀ mà, kí lorúkọ yín mà, kí lẹ dẹ̀ ń tà?
Orúkọ mi ni Adésọ̀rọ̀ Olúwafọlákẹ́mi Felicia. Mo ń ṣe kéèkì ní ìlú Apẹtẹ, ní Apẹtẹ. Mo wà ní ìlú Ìbàdàn. Iṣẹ́ ẹ̀ ní ìjọba tó wá ta yìí, bí ìgbà tó bá fèsì industry wa ni. Gbogbo nǹkan ló wọ́n, flour ò ṣe é farabà, ṣúgà ò ṣe é farabà. Yeast tá a rà tá a fi ṣiṣẹ́ ní ó ti di 2,300, 2,500, 2,700. Wọ́n bá tún wá gbé national anthem jáde. Ṣé national anthem ló pọ̀ ní? Àbí tó wójútùú sí nǹkan tó ìyà tó ń jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ìyà yìí ti pọ̀ jù, ó ní wá lára ni. Wọn ò jẹ́ ká rérè lórí iṣẹ́ mọ́. Atago ò ṣeé farabà, kò ṣeé tọ́ lọ́jà. Gbogbo nǹkan wá wọ́n. Ìjọba yìí nira ni o, kọ́lọ̀ má ní wá lára. Ẹ ṣé mà.
Ẹ káàsán sà, kí lorúkọ yín, iṣẹ́ wo lẹ dẹ̀ ń ṣe?
Ẹ káàsán, orúkọ mi ni Adams.
Work, tiling work.
Alright. So nǹkan tí mo fẹ́ bi yín ni pé ọ̀rọ̀ minimum wage. So ọ̀rọ̀ yìí dẹ̀ ti ń lọ over a month now. Táwọn NLC àtàwọn federal government tó ti jọ ń fà pé iye báyìí la máa san, okay, a máa tún fi 3,000 kún, okay, a máa tún fi so láti bí 48,000, federal government ti increase ẹ̀ sí 50 kìíní kan thousand, wọ́n ti increase ẹ̀ sí 60,000. Ẹ mọ̀ kíní yẹn ṣáà ti ń lọ tó ṣe fi 3,000 sí. Àwọn NLC wọ́n sọ pé à kíní yìí ò ń ṣe ẹ̀kọ́ àtàkàrà tó yẹ máa fi ₦3,000 sí ẹ máa ẹ̀. So nísìn negotiation yẹn sì wọ́n tún ti máa continue agreement yẹn ní èyí sí. Ẹ dẹ̀ mọ̀ pé strike dẹ̀ ṣẹlẹ̀ ní Monday and Tuesday lórí ọ̀rọ̀ yìí náà dẹ̀ ni tí gbogbo school, gbogbo báńkì wọn ṣí. Tó tilẹ̀ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ yìí?
Nǹkan tó fẹ́ sọ ni pé mo bẹ̀ federal government pé minimum wage ẹ wà very important pé kó fi fún àwọn salary àwọn workers yẹn, because 30,000 lóṣù, èmi ò bẹ́ẹ̀ mi sì wà yìí, èmi jẹ́ iṣẹ́ wọ́n bẹ́ẹ̀ pé mo spend more than 30,000. Tá bá ní ká calculate ẹ̀, 1,000 per day without transport, pé owó oúnjẹ lójúmọ́, and then 1,000 yẹn gan ẹ máa manage ẹ̀ sí. Tí ẹ bá fẹ́ jẹun láàárọ̀ 500, ẹ fẹ́ jẹun lọ́sàn-án 500, alẹ́ 500, that's one five. One five times 30 days is more than 30,000. So èmi tiẹ̀ yàn àwọn workers ẹ̀ pé bó ṣe ń ṣiṣẹ́ tó ń gba 30,000 minimum wage, èmi expect kí wọ́n á bí at least 50,000 and above. Ṣẹ̀gẹ́ bí àwọn àtàjẹ́ tó ń ṣe ọwọ́ ìṣèlú àti ṣé ń jẹ́ ìgbà tí affect ẹni tí ò bá gbowó oṣù tí ò ní savings, 30,000 kò káwọ́ oúnjẹ dé, kò káwọ́ school fees gbọ́dọ̀ pé yóò káwọ́ anything. So táwọn tó wọ́n bí àwọn workers àtàjọ ń ṣe ọwọ́ náà, a máa rí iṣẹ́ ṣe. Ẹni tó bá gba sẹ́ǹsì wa, tó bá gbowó oṣù, ó máa ráyè lè fi àwọn oníṣẹ́ sẹ́pẹ́ ọ̀kẹ́ ẹ wá bá mi ṣiṣẹ́. But gbogbo nǹkan ó kàn wà bíi ká fún wọn pause nǹkan ni, gbogbo bí wọ́n pause Nàìjíríà kò lọ forward, kò lọ backward, backward là ń lọ báyìí again. So kí minimum wage tó bá di increase sí at least 50 or 60, so ìyẹn náà àwọn náà sọ àwọn iṣẹ́ lọ, so gbogbo ẹ̀ máa circulate. So a bẹ̀ gọ́ọ̀mẹ̀ntì wa fún bá a rí sí minimum wage kó bá increase ní ẹ̀ díẹ̀, torí rice gan ti wọ́n, ẹ̀wà gan ti three five, ẹ̀wà gan ti wọ́n ju rice lọ. Ó yẹ kó tẹ̀ iṣẹ́ lórí àwọn kìíní yẹn. Irú àwọn borders tí wọ́n ní wọ́n close this by, wọ́n tẹ̀ kó bá open àwọn border yẹn, because àwọn farmers wọn ò produce tó lè satisfy wà ní Nàìjíríà. Gbogbo production ta ní Nàìjíríà kò lè satisfy Ọ̀yọ́ State nìkan, lè fi the whole Nàìjíríà. Tó máa ní láti ṣí border táwọn náà máa work towards pé okay o, àwọn farmers rẹ̀ pé báwọn towards that period of that time wọ́n máa ti ṣiṣẹ́, wọ́n máa ti àwọn crops yẹn, wọ́n máa ti ṣiṣẹ́, àwọn máa ti expect àwọn crops wọn tó máa fẹ́ wọlé kó lè kí wọ́n ti border. Yóò sọ ah ní rice and produce Nàìjíríà, ẹni kí wọ́n stop border, kí wọ́n má ti sí border. So border ti fẹ́ rice jẹ, ẹ̀wà náà lè sí wọn ò make any source fún ẹ̀wà pé wọ́n fún support wa. So kó tẹ̀ sánú àwa táyì pé à ní anybody wájú ẹ pé kíní àwọn oṣù ká tó jẹun ni. So àwọn abẹ federal government tó tẹ̀ sánú wa ẹgbẹ́ ìtúrú àwọn oúnjẹ wọn bá àríbì kankan lọ, because owó ti affect wa gan. So tí mo ní sọ nìyẹn nù.
Ẹ káàárọ̀ mà, kí lorúkọ yín?
Orúkọ mi ni Mrs. Ọlátúbọ̀sún. Ọ̀rọ̀ tí ẹ gbọ́dọ̀ tó wà lẹ̀ yìí, gbogbo wa mọ̀ wípé kò dá. Kó jẹ́ kí gbogbo ẹ̀ kó wálẹ̀, kó má yìí kí èyí ẹni tí ìyà ń jẹ àwọn èèyàn nílùú. Bí mo ṣe wà yìí, olóúnjẹ ni mí, mò ń ta oúnjẹ. Àwọn èèyàn gbèsè tó nìkan wà táwọn èèyàn jẹ mí nìkan lásán, àti bọ́ ara wọn ó le, àti bọ́ ara àti fóúnjẹ sí ẹnu ó le. Ara ń kọ ọmọ ìlú. Gbogbo pọ́n fi owó kún increase salary yẹn kọ́ ní issue. Kó jẹ́ kó bá wa lọ nǹkan kó lò kó lọlẹ̀ tán. Rice nísìnyí ó lọ bí 90,000. Tábà tà ní 3,000, making 90,000. Àwọn kò lè afford láti jẹ. Kí ni kí gọ́ọ̀mẹ̀ntì kọjọ kó ṣàánú wa? Ìyà ń jẹ mọ̀kúnnù, ìyà ń jẹ wá, ó ti pọ̀ jù. Ẹ ṣé àǹtí.
Ẹ káàárọ̀ mà, kí lorúkọ yín, kí lẹ dẹ̀ ń tà ní ìgbà?
Ẹ káàárọ̀, akúdédé wò. Alájà ẹlẹ́ṣin ńlá ni orúkọ mi. Apẹtẹ la wà, ṣọ́ọ̀bù mi nì ó ti wà ní tẹ́lẹ̀ kàn fẹ́ dá sí nípa bó ṣe ń lọ nílùú lásìkò ìṣòro ojoojúmọ́ làwà ń lọ nípìn láàárọ̀ àti lálẹ́. Ṣe rí nípa ọ̀rọ̀ bí ìlú ṣe wà lórí òṣìṣẹ́ tí àwọn òṣìṣẹ́ ń sọ̀rọ̀ àti ìjọba fẹ́ sọ̀rọ̀ ní ṣókí gẹ́gẹ́ bí oníṣòwò tèmi jẹ́. Ṣe rí nípa owó òṣìṣẹ́ yẹn, ẹ jẹ́ ká bẹ àwọn òṣìṣẹ́, iyekíye tán bá sọ sí pẹ̀lú ìjọba ni wọ́n bá faradà, torí wípé gẹ́gẹ́ bí òye tèmi pẹ̀lú ìwé ìwọ̀nba tí mo kà àti ètò ìyọ̀sọ̀ okòwò tèmi ń ṣe, Tí wọ́n bá ti fi owó tó jù lé owó ní ìsìn, gbogbo nǹkan tó máa wọ́n sí. Gbogbo àwọn nǹkan táǹtà tí wọ́n rẹ̀ lóòótọ́ kò wálẹ̀ nígbà tí dọ́là wálẹ̀, lóòótọ́ kò wálẹ̀ nígbà tí, àmọ́ bí ìṣòro táwọn oníṣẹ́ ìjọba tí wọ́n rí nípa ìwọ̀nba owó tó ń gbà kò ká nǹkan kan, ṣùgbọ́n àjọ wa ṣe mọ́ra wọn nítorí àwọn aráàlú náà. Ìkíní, kọ́jọ́ kọ́ bá wa gba owó tí wọ́n bá sọ̀rọ̀ lé lórí, kọ́ má daṣẹ́lẹ̀ torí àwọn ọmọ kéékèèké tó wà ní iléèwé ìjọba, kọ́ má tún ba ètò ẹ̀kọ́ wọn jẹ́. Èkejì, tí wọ́n bá tún lọ fi owó tó ju owó lé owó yìí, owó máa nǹkan máa wọ́n sí i, torí àwọn iléeṣẹ́ gbogbo tí wọ́n ń fún àwa ní ọjà, àwọn náà ń sanwó fóṣìṣẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, àwọn táàsì tíjọba ń gbà náà, wọ́n máa triple ẹ̀ ni, tó sì jẹ́ wípé lórí ohun tó ń ṣe jáde, òun náà ló máa kú sí. Kí wá ní àníjọ jókòó kájọ ro nǹkan yìí, kájọ ṣe é tùbínùbí. Epo lèmi rò bíi pé àbá máa bẹ ìjọba kí wọ́n bá wa mú wálẹ̀, kí gbogbo oníkálukú kan máa rí lé rà ní ẹ̀dẹ̀wó káàkiri. Ìtẹ̀mí rí ní kókó nìyẹn. Àti pé ká rọ àwọn èèyàn wa náà kán bọ́ sóko, ká bọ́ sóko, ká dáko. Ẹ ń bá nílẹ̀ lẹ́ǹkùlé ẹ̀ kó dáko. Àsìkò tá lè dáko rèé o, àsìkò náà dẹ̀ ní a wà yìí, kóníkálukú dáko, oúnjẹ náà lè wálẹ̀. Níta nídìí ni tágbẹ̀ bá pé ẹ̀gẹ́ ẹ̀hún iye báyìí ni, táwa náà ti fi tiwa tó ti ṣe é ṣe gàrí, tó ti ṣe é ṣe lùbọ́, ẹ dákun, kí ló kù? Fún àbárẹ́ ni rà bó ṣe yẹ kán rà, wọn náà mú iye tán pé wọ́n mú wálẹ̀. Èmi rọ̀ àwọn aráàlú àti àwa oníṣòwò àtàwọn iléeṣẹ́ àtàwọn ìjọba àtàwọn òṣìṣẹ́ ìjọba yìí náà, kọ́ dákun, kọ́ bá wa gbà bẹ́ẹ̀ o, kí nǹkan má tún lè jù ó, kó má yẹ pé times three ìyà tá à ń jẹ ìlà máa tún padà jẹ. Ọlọ́run ní ìbàjẹ́ iléeṣẹ́ yín yóò mọ gòkè sí, kò ní wálẹ̀ láéláé.